Ísírẹ́lì gbọpẹ́. Wọ́n la gbéga ní àárọ̀ yìí, wọ́n la fi gbogbo ògo fún, wọ́n la fi gbogbo ọlá fún. A yìn ọ́ fún ohun tó ṣe. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Bàbá, àwa gbóhùn wa sókè sí ọ, bàbá járe ọ. Nawọ́ agbára ńlá, nawọ́ ìṣẹ́gun rẹ jáde. A ó yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa sẹ́. Pé Jésù ṣe fún àǹfààní ńlá yìí. Let's lift our voice before the Lord this morning and thank Him for all that He has done for us. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá tó ṣe lórí ayé wa, oore ńlá tó ṣe lórí ilé wa, oore ńlá tó ṣe ní ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o, abániṣe òde ọ̀run ó ṣe o, ìwọ olùgbàlà ńlá, ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀, a yìn ọ́ fún ohun tó ń ṣe, a yìn ọ́ fún ohun tó máa ṣe, a yìn ọ́ fún ohun tó dáwọ́lé nínú ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Lord, we exalt you. Lord, we magnify you. Lord Jehovah God, we praise your name for all that you are doing. Fún ohun ńlá tó ń ṣe àti ohun tó ńlá tó máa ṣe lónìí nínú ayé wa. Ọlọ́run gbà ló máa ṣe o. Ọlọ́run ìwòsàn ó ṣe o. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́ lógo. We give all that praise to you. We give all that honor to you. We give all that glory to you. A yìn ọ́ fún àánú rẹ, bàbá. Jésù gbọpẹ́, Jésù gbàyìn, a yìn ọ́ fún ògo rẹ, bàbá. We thank you for all that you are doing. We thank you, Lord, for your love towards us. A yìn ọ́ fún ìfẹ́ rẹ fún ayé wa. We thank you, Lord, for your grace in our life. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó máa ṣe o, Olùgbàlà ó máa ṣe o. A yìn ọ́, ìwọ tó tó bẹ́ẹ̀, ọlá gbéga, ìwọ tó ju bẹ́ẹ̀ lọ, ìwọ la fi gbogbo ògo fún. Ta ló tó gbéga bí kò ṣe ìwọ? Ta ló tó fi ìyìn fún bí kò ṣe Olódùmarè? Let's thank him. Let's give that honor to him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let's show our grateful heart to God. Let's show our grateful heart to him. Ẹ ká fi ọkàn ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ilé wa lọ́wọ́lọ́wọ́. Fún ohun tí Ọlọ́run ń ṣe ní ọ̀nà wa lọ́wọ́lọ́wọ́. Jésù ṣé, we thank you, God. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ọlọ́run á fògo fún ọ. We thank you, Lord. Jésù, ẹ̀mí mímọ́ o ṣé o. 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 Bàbá o ṣé o ṣé. Oore rẹ lórí wa. Àwa ò ní gbàgbé rẹ o. Màmá ṣé o, bàbá. Ẹ ká dúpẹ́ oore ńlá. Ọba tó ṣe é tó ṣe é. Fún oore rẹ lórí mi o. Èmi ò ní gbàgbé rẹ o. Let's thank him. Let's give that honor to the Lord. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká fi ìyìn fún Jésù fún oore ńlá rẹ̀ nínú ayé wa. We thank you, O God. We honor you, Jehovah God. We praise you, everlasting Father. We give you praise, Emmanuel. A yìn ọ́ lógo fún oore ńlá. A yìn ọ́ lógo fún àánú. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ̀. Let's thank him. Let's give that praise to him. Let's give that honor to him. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fìyìn fún ọ. Jésù á fi ògo fún ọ. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. We thank you. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. We worship you. Ìwọ aládé wúrà ńlá, ọba olùgbàlà. We thank you for everything. Fún ohun gbogbo nínú ayé wa. For everything in our life. Fún ohun gbogbo nínú ọ̀nà wa. Olùgbàlà o ṣé, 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 Olùgbàlà o ṣé. Èmi ò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ò gbé ọ ga, Ọlọ́run mi. Èmi ò gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Èmi ò gbé ọ ga.
Ọlọ́run mi, èmi ò gbé ọ ga. Ọlọ́run mi, èmi ò gbé ọ ga. Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Ọlọ́run ò ṣe fún ohun tó ń ṣe. Ọlọ́run ò ṣe fún ohun tí wàá ṣe. Ọlọ́run, a dúpẹ́ fún ìdáwọ́lé rẹ nínú ayé wa. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Ah, Makunda yaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kẹ́ ẹ̀yìn. Thank him, appreciate him. Let's thank him for that love of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for his spirit in our life. Ẹ ká dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé wa. Ọlọ́run ó ṣeun láàárọ̀ yìí. Ọlọ́run ó ṣeun ní àṣálẹ́ yìí. Ọlọ́run ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun èní. Ó ṣeun àná o. Ó ṣeun gbàkúùgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Olùgbàlà ó ṣeun fún ọjọ́ gbogbo lórí ayé wa. Jésù ṣe fún ọjọ́ gbogbo lórí ilé wa. Olùgbàlà ó ṣeun. Ẹ̀yà bàbá ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ oore ńlá yìí. Oore Ọlọ́run ní ọ̀nà wa. The love of God towards us. The grace of God towards our life. Bá tó fún wa ní àǹfààní ìwà láàyè. Jésù a dúpẹ́. Jésù a yìn ọ́. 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 Olùgbàlà a dúpẹ́. A dúpẹ́ oore rẹ̀. A dúpẹ́ àánú rẹ̀. A dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ̀. A dúpẹ́ ìyanu rẹ̀. Olùgbàlà ó ṣeun nínú ayé ẹnìkankan. Kábíyèsí ó ṣeun. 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 Ìkàpàyàbà. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. A mú ọpẹ́ wá ní. A mú ìyìn wá ní. We are here to give that thanks to you. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Àwa dúpẹ́ oore ńlá. Àwa dúpẹ́ àánú ńlá. A fọwọ́ wòsàn. A fọwọ́ ẹ̀dá sí. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ ògo ìwọ̀rọ̀. Jésù. Ó máa ṣe o. Ó máa ṣe o. Ó máa ṣe o. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. Show your great love for him. Ẹ ká dúpẹ́ oore ńlá níwájú rẹ̀ sẹ́. Jésù ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Bàbá ó ṣé, ó ṣé. Oore lórí mi. Àwa ò jẹ́ gbàgbé rẹ̀ o. Màmá ṣe o, bàbá. Bàbá ó ṣé, ó ṣé o. Oore lórí wa o. Àwa ò jẹ́ gbàgbé rẹ̀. Màmá ṣe o. Bàbá, bàbá ó ṣé, ó ṣé. Ẹ̀rẹ̀ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ̀ o. Màmá ṣe o, bàbá. Má bá ò ṣe o, Lódùmarè. Alágbára gíga o. Adúró tẹ̀lé ògo Olódùmarè. Ọlọ́wọ́ gbogbo ńlá. Olórí ọ̀fẹ́ ńlá bàbá o. Aláàánú wa o. Olùgbàlà wa sẹ́. Oore rẹ̀ pọ̀ lórí ilé wa. Ó pọ̀ lórí ọmọ gbogbo sẹ́. Bàbá ẹ ṣé, ẹ ṣé. Oore lórí mi, èmi ò ní gbàgbé rẹ̀ o. Màmá ṣe o. Olódùmarè bàbá, bàbá ò ṣé, ò ṣé. Oore rẹ̀ lórí mi, èmi ò ní gbàgbé rẹ̀ o. Màmá ṣe o.
Tó ń ṣiṣẹ́ o, àwa ò ní gbàgbé rẹ o. Màmá ṣe o, kábíyèsí o ṣe o, bàbá ẹ ṣé, ẹ ṣé, oore rẹ lórí mi, èmi ò ní gbàgbé rẹ o. Màmá ṣe o. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún Bàbá, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa alágbára o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wa Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo ní wo fi ọpẹ́ fún Ẹlẹ́rù níyìn o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wa Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìyìn yẹ kábíyèsí Ọlọ́run mi, ọba tó ó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá, óyá, óyá o, ìyìn yẹ ọwọ́ rẹ̀ dà, Ọlọ́run mi. Óyá, óyá ti Jésù, ọba tó gbọ́ àdúrà, alágbára gíga. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, alágbára ni Ọlọ́run yìí sẹ́. Olórí ọ̀fẹ́ agbé ọ̀gá o. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ojúmọ́ rẹ mọ́ bá ọ láyé sẹ́. Ọba tí ò jẹ́ kí kó tẹnu ayé rẹ ni. Ọba tí ò jẹ́ kí òrè ọ̀tá kó ṣẹ lórí ọmọ rẹ gbogbo. Ó ń gbọ́ àdúrà ní bàbá mi o. Àdúrà rẹ̀ ló gbọ́ nínú ayé rẹ o. Kábíyèsí, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ ọ́, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyẹ ọ́, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ Kábíyèsí bàbá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Óyá, óyá o, dúpẹ́, dúpẹ́. Óyá, fẹ̀mí ìmoore sọ́lọ́run alààyè tí ń gbọ́. Ọba tó ń gbọ́ àdúrà, tí ń gbọ́, tó gbọ́ àdúrà lọ́wọ́lọ́wọ́. Ọba tí ó ṣàánú ayé rẹ̀ ni mò ń sọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó ṣe fún ayé rẹ̀ ni. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́. Ó yá, ó yá, ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Alààyè ló máa yìn ọ́, òkú kò lè. Bóyá alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Nínú ayé yìí. Alààyè ní sáàyè ló máa yìn ọ́, òkú kò lè. Bóyá alààyè ló máa yìn ọ́, òkú kò lè. Alààyè, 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 alààyè ló máa yìn ọ́. Bàbá, alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Wà fani wà láàyè tó fún wa, Olódùmarè. Adúpẹ́ bàbá, alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Òkú ní Kristi lè yìn Ọlọ́run. Bọ̀ nínú ayé yìí ní ẹni tó ti kú ò lè ṣe nǹkan kan, àpẹẹrẹ ẹni tó bá ti kú, kò sí nǹkan tí ó lè ṣe mọ́. Ṣùgbọ́n òkú wọ́n yin Ọlọ́run, which òkú ní Kristi. Absent from the body, the Bible told us, be in the presence of God. So ẹni tó kú ní Kristi á sì lè yin Ọlọ́run. But nínú the place of this level of this earth, nínú ayé yìí, ẹni tó ti kú kò lè ṣe nǹkan kan mọ́. Based on this, nínú ayé yìí kò lè ṣe nǹkan kan mọ́. Kò lè, because the spirit have departed from the body, so he can't able to function on this earth. But níwájú Ọlọ́run, á yin Ọlọ́run. But we are just thanking him for the privilege of being alive, for long life. Bí ọ̀run ṣe dùn tó, kò sẹ́ni tó sì fẹ́ lọ báyìí náà. We want to fulfill our dreams, fulfill our life, being a blessing to the people. We want to come to our old age. Ohun tí yẹn gbàdúrà ni to live a life of fulfillment in old age. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yẹn, àǹfààní ìwàláàyè àti oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Let's appreciate him for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yẹn. Olúwa ṣeun, mo yìn ọ́ fún àǹfààní tó fún mi láti lè gbé ohùn mi sókè síwájú ìwọ Ọlọ́run, láti ké pè ọ́ ní àṣálẹ́ yìí. Ọlọ́run, mo yìn ọ́ o. Thank you, everlasting Father. In Jesus' name, our King, we pray. Let us begin to ask him, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ̀ tó dé o. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ̀ tó tọ̀ wá. Èmi tí ò yẹ láti ké pè ọ́. Ask him to forgive every sin in our heart. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. All my sins before you, God. Yẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Father, I acknowledge my sin. Mo mọ ẹ̀ṣẹ̀ mi o. Mo mọ̀ ní ẹ̀ṣẹ̀. I know it's a sin. Ṣùgbọ́n ṣàánú fún mi. Dáríjì mi, Ọlọ́run. Olúwa, mo mọ̀ ní ẹ̀ṣẹ̀. Lord, I know it's a sin. Olúwa, mo mọ̀ ní ẹ̀ṣẹ̀. Olúwa, dáríjì mi. Forgive me my sins, O God. Somebody pray that prayer. The Lord you are God to forgive every sin in your heart. Olúwa, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tó jẹ́ kí n rí ojú rẹ lónìí. Èyí tó jẹ́ kí n rí àánú rẹ gbà. Ask him to forgive you. Ask him to cleanse you. Ask him to purify you. Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Láàárọ̀ yìí, bàbá, can somebody pray that prayer? The Lord God of heaven to forgive every sin in your heart. Olúwa dáríjì mí. Yóò kó dáríjì ọ nìkan. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa yà mí sí mímọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Not only the Lord should forgive you. Olúwa yà mí sí mímọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kò kó ló dáríjì wá, kò kó dáríjì wá nìkan, yóò dáríjì wá. Ṣùgbọ́n kó wá yà wá sí mímọ́, kó wá sọ wá di tiẹ̀. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray. Olúwa yà mí sí mímọ́. Wá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Wá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Gbogbo àbàwọ́n nínú ayé mi, Olúwa mú kúrò. Every wrinkle, every spot, in the name of Jesus. Let the blood of Jesus begin to wash it away. Gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù mú kúrò. Ẹ̀jẹ̀ Jésù mú kúrò. Somebody pray that the blood of Jesus should wipe away all our sin, all our iniquity, all our trespasses, all our transgressions before the Lord. Pé ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ́, kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wa ní orúkọ Jésù. The blood of Jesus wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Cleanse me from all my iniquity. Ẹ gbàládùá pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Masundolaba lakendelebo sanda uba kundolemekelaba. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. In the name of Jesus. Masanto leba. Ẹ pé orúkọ Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀. Latindalaba sundora wẹ́ẹ́lá pundo yabo. Ẹ pé orúkọ Jésù dára. Olúwa nú ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù fi wẹ̀ mí, fi wẹ̀ ayé mi, sọ mí di mọ́, sọ mí di ẹni ọ̀tọ̀. Ask the Lord to cleanse you. Jẹ́ kí ẹ̀mí rẹ̀ jọba nú ayé mi. As the Spirit kó dáríjì wá nìkan, pé kó wá gbàkóso ayé wa. Olúwa mú mi ṣèfẹ́ rẹ̀. Help me to walk according to your will. Olúwa mú mi tẹ̀lé ọ dópin. Ask him to help you in your journey with him. Olúwa ràn mí lọ́wọ́ ní ìrìn àjò ìgbàgbọ́ yìí. Can you pray that prayer? Olúwa ràn mí lọ́wọ́ láti rìn déédéé, to walk rightly before thee, ní orúkọ Jésù. Ẹ sọ́ dàdúà. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ọkàn mi ní orúkọ Jésù. Ó ti tó àkókò báyìí o. Somebody pray. Ẹ̀mí Ọlọ́run, ó níbi tí ẹ̀mí Ọlọ́run bá wà, ẹ o, ìtúsílẹ̀ wà ń bẹ o. Ìkà pàtàyàwá ó láti béèrè fún ẹ̀mí Ọlọ́run kó wá sọ̀kalẹ̀ wá. So ìtúsílẹ̀ yẹn ní orúkọ Jésù lọ́wọ́ àṣetì yẹn kó lè ṣẹlẹ̀ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Olúwa sọ̀kalẹ̀ wá, wá jọba nú ayé mi ní orúkọ Jésù. Wá jọba nú ọkàn mi ní orúkọ Jésù. Wá jọba nú ayé ọmọ mi ní orúkọ Jésù. Màkàtàtàtàtà ló ṣe ń tòlè mi kẹtẹ. Somebody pray that prayer. Ẹ jẹ́ á gbàdúrà pé kó Olúwa wá jọba ní orúkọ Jésù. Wá jọba nú ilé mi ní orúkọ Jésù. Wá jọba nú ọ̀nà mi ní orúkọ Jésù. Wá jọba lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Wá jọba nú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa wá jọba. Ayé mi nílò ẹ ní orúkọ Jésù. Ayé mi nílò Ọlọ́run o ní orúkọ Jésù. Iṣẹ́ mi nílò rẹ. Ẹ jẹ́ á gbàdúrà. Ayé wa nílò Ọlọ́run ní orúkọ Jésù. Ilé wa nílò Ọlọ́run. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba lórí iṣẹ́ mi. Olúwa wá jọba nú ọ̀nà mi. Olúwa wá jọba nú ilé mi. Ẹ gbàládùá pé kó Olúwa wá jọba, kó wá ṣe ohun ọ̀tun, kó wá ṣe ohun ọ̀tọ̀, kó wá fàyè wa dára. Ẹ pe orúkọ Jésù, kó wá ràn ọ́ lọ́wọ́. Ẹ sọ́ dàdúà. Olúwa wá jọba nú ayé mi. Ayé mi nílò rẹ o. Ayé ọmọ mi nílò rẹ ní orúkọ Jésù. Iṣẹ́ mi nílò rẹ. Ẹ sọ́ dàdúà ní orúkọ Jésù. Mo fẹ́ rí ọ bàbá, wá jọba, máa bọ̀ nú ayé mi, máa bọ̀ nú ọ̀nà mi, máa bọ̀ lórí iṣẹ́ mi, máa bọ̀ nú ilé mi. Ẹ sọ́ dàdúà. Olúwa máa bọ̀. Mo fẹ́ rí ọ nú ayé mi o. Mo fẹ́ rí ọ nú ayé mi o. Mo fẹ́ rí ọ nú ọ̀nà mi. Mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi. Ẹ sọ́ dàdúà pé o fẹ́ rí pé kí Ọlọ́run máa bọ̀, kó wá jọba, kó wá ṣe ohun ọ̀tun nú ayé ẹ, kó wá ṣe ohun ọ̀tọ̀, kó wá fa ayé rẹ dára rere, kó wá fa ayé ọmọ rẹ dára rere. Ẹ pe orúkọ Jésù, kó wá nawọ́ agbára ńlá, kó wá nawọ́ ògo rẹ̀ jáde. Olúwa, mo fẹ́ rí ọ, máa bọ̀ nú ayé mi lónìí. Olúwa, mo fẹ́ rí ọ, máa bọ̀ lórí iṣẹ́ mi lónìí. Mo fẹ́ rí ọ lórí ọ̀nà mi, máa bọ̀ nínú ilé mi lónìí. Olúwa máa bọ̀, wá.
Ṣàkóso ní orúkọ Jésù. Wá ṣàkóso ilé mi, wá ṣàkóso ayé ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá gba ìjọba. Olúwa gba ìjọba lọ́wọ́ alágbára ayé mi lónìí. Take absolute control in my life, O Lord. I want to begin to lift your voice and begin to tell the Lord, my Father, take absolute control in my life. Olúwa gbàjọba ayé mi lónìí o. Lọ́wọ́ agbára tí ń darí ẹ̀, lọ́wọ́ ẹ̀mí kẹ́mí tí ń darí rẹ̀. Ẹ pé Olúwa gbàkóso ayé mi lónìí. Olúwa gbàkóso ilé mi lónìí. Tó bá ti gbàkóso yẹn, àlàáfíà ó wọlé wá. If God can take over of your life, peace will come, joy will come. Olúwa gbàkóso ayé mi lónìí. Olúwa gbàkóso ilé mi. Bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o. Bàbá wa jọba. Bàbá wa jọba. Ó yá, gbàdúrà. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o bàbá. Óyá óyá, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Olóore ọ̀fẹ́ kó jọba nú ayé rẹ o. Kó jọba nú ayé ọmọ rẹ ni mò ń sọ. Ó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára ńlá. Ó gbàjọba lọ́wọ́ àṣetì àtàmúbọ́nú ayé rẹ ni mò ń wíṣẹ́ o. Bàbá wa jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o. Óyá óyá, ìjọba àṣeyọrí, bàbá wa jọba. Óyá óyá, Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wa jọba. Ó dàn kó jọba nínú ayé rẹ̀. Ó dàn kó jọba nínú iṣẹ́ rẹ̀ o. Ó jọba kó jọba nínú ilé rẹ̀ ni mò wí. Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ sórí ilé o, sórí iṣẹ́ o. Óyá óyá, bàbá wa jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Ayayayayayaya, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá wa jọba. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá. Lórúkọ Jésù. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Gbogbo ìjọba àṣetì, ẹ parẹ́. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá. Ìjọba àlàáfíà kó wọlé wá. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Ó yá, lórúkọ Jésù. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá. Ìjọba Ọlọ́run ni mo fẹ́. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Bàbá wa jọba ṣẹ́ o. Ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o. Lórí iṣẹ́, ìjọba rẹ̀ lèmi ń fẹ́ o, bàbá wa jọba. Ẹ pọ orúkọ Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa jọba lónìí. Ìwọ mo fẹ́ rí nínú ayé mi. It's you that I want to see. Olúwa wá jọba nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Ìjọba àlàáfíà rẹ mò ń fẹ́. Ó ní lọ́wọ́. Ìjọba àṣeyọrí rẹ ni mò ń fẹ́. Ìjọba ìbùkún rẹ ni mò ń fẹ́. Can we lift our voice and begin to thank him and say to him pé ìjọba rẹ ló ń fẹ́ lọ́wọ́lọ́wọ́? Olúwa, jẹ́ kí ìjọba rẹ dé sínú ayé mi. Somebody lift your voice and pray. Ìwọ ìjọba àmúbọ̀, ìwọ ìjọba àṣetì, ìwọ ìjọba tìjú, ìwọ ìjọba gbèsè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ẹ jáde ní ọ̀nà mi. Somebody begin to open your mouth and begin to pray. Ẹnìkan lánàá, ó gbàdúrà pé kó Olúwa wá ṣe ìjọba nú ayé ẹ. Olúwa wá ṣe ìjọba nú ilé mi o. Ìjọba tiẹ̀ mò ń fẹ́. I want that joy. I want that kingdom of peace. Ní orúkọ Jésù. Somebody open your heart to pray. Orúkọ Jésù.
Ìjọba rẹ ni mò ń fẹ́ lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ìjọba rẹ ni mò ń fẹ́ nínú ilé mi. Can we lift our voice and begin to pray? Ẹnìkan lánàá ó gbàdúrà pé kí ìjọba Ọlọ́run dénú ayé ẹ lónìí. Ìjọba Jésù sọ̀kalẹ̀. Ìwọ ìjọba òkùnkùn, ìwọ ìjọba àmúbọ̀, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ gbogbo tó ń ṣe ìjọba lórí ayé mi. Tí ò bá ti ṣe Jésù, kò lè fún yàn ní àlàáfíà. Torí Jésù ọ̀gán ni ọmọ aládé àlàáfíà yìí. Gbogbo tó ń ṣàkóso lórí iṣẹ́ mi tí ò fẹ́ fàyè gbà mí, Olúwa bà ìjọba náà jẹ́. Olúwa bí wó lónìí. Olúwa bí ìjọba òkùnkùn wó nínú ayé mi. Olúwa bí ìjọba òkùnkùn nínú ìran mi. Olúwa bí ìjọba òkùnkùn lórí iṣẹ́ mi. Olúwa bí ìjọba májẹ̀mú kí májẹ̀mú jẹ́ èyí tó wà ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Father, begin to destroy every kingdom of failure and stagnancy in my life. Ẹ pe orúkọ Jésù kó parẹ́. Ìwọ ìjọba àmúbọ́ nínú ayé mi lónìí, Olúwa jọ̀ọ́ parẹ́. Sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ìjọba òkùnkùn ayé mi parẹ́ o ní orúkọ Jésù. Ìwọ ìjọba ọ̀tá nínú ayé mi parẹ́. Ìwọ ìjọba àmúbọ́ àti àṣetì. Somebody pray. Parabolating in one circle. Kí èèyàn má rí ohun rere mú, kí èèyàn má rí ohun rere ṣe. Ìjọba ìparẹ́nu ayé mi lónìí. Ẹ gbàládùá. Olúwa lé ìjọba yìí jìnnà. Olúwa mú ìjọba yìí kúrò. Ìwọ ìjọba àrọ́mọbí. Somebody pray. I don't know what is going on, right? Indoya makopete shaturi makata. Orúkọ Jésù. Olúwa dìde, ìjọba rẹ̀ mò ń fẹ́ o. Ìwọ ìjọba tí ń ṣàkóso ayé mi, ìwọ ìjọba gbèsè, ní orúkọ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ìwọ ìjọba àìsàn, ogun ní àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Olúwa bìjọba òkùnkùn wò nínú ayé mi lónìí. Ẹ gbàládùá. Olúwa bìjọba òkùnkùn wò nínú ilé mi lónìí. Àmàkùsàdáyà. Olúwa bìjọba òkùnkùn. Rapendo lemekinza lantunda prendo sinda. Ẹ bí orúkọ Jésù. Ìjọba yẹn kò ẹ̀ sagbára nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pọ orúkọ Jésù, ẹ pè é. Ìwọ ìjọba àṣeyọrí, ìwọ ìjọba ìgbéga, ìbùkún, wọnú ayé mi wá. Fẹ́ kó pè jáde ní orúkọ Jésù. Ìwọ ìjọba ìbùkún, ìwọ ìjọba àṣeyọrí, wọnú ọ̀nà mi wá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ìjọba àṣeyọrí, ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, ìwọ ìjọba kí ẹ̀rọ wọ́ yọ ní òpó tó bẹ̀ sí ṣẹlẹ̀ sí ọ. Ó yá, wọnú ayé mi wá. Ìwọ ìjọba ìbùkún, ní orúkọ Jésù. Makobe ngamanta lòsíntòlẹ́mẹkẹtìlẹ́bọ̀. Bó orúkọ Jésù. Ìwọ ìjọba àṣeyọrí ní gbogbo ọ̀nà, ó yá, wọnú ayé mi wá. Somebody pray. Yẹ o kó bẹ̀ sí wọlé wá. Ó dẹ kó ayé rẹ kó mọ̀ that your life must experience favor of God, the blessing of God, the glory of God. Somebody pray. Let it begin to come. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ mọ́fọ́ mọ́. Somebody pray. Ìwọ ìjọba àlàáfíà, ó yá, máa bọ̀ wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi ń fẹ́ o, bàbá wá jọba. Bàbá, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi ń fẹ́ o, bàbá wá jọba. Bàbá wá jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi ń fẹ́ o, bàbá. Ó yá, lórí ọmọ gbogbo sá. Bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi ń fẹ́ o, bàbá jọba. Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá o. Gbé orí yín sókè. Ọba mi ti dé.
Lẹ́kún, Olúwa kó rẹ̀ lẹ́kún. Olúwa kó rẹ̀ lẹ́kún. Olúwa kó rẹ̀ lẹ́kún. Kọ́ Ọlọ́run kó daṣọ ìró ayé rẹ lónìí. Kí Ọlọ́run kó daṣọ ìró ọ̀nà rẹ gbogbo. Kó Olúwa kó daṣọ ìró ayé rẹ. Kó Olúwa kó daṣọ iyì fún ọ̀nà rẹ gbogbo. Kí wàrà ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣàn fún ọ. Ṣàmì dáadáa. Kí wàrà ohun rere, kí wàrà ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣàn fún ayé rẹ. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Kí wàrà ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣàn sí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristu Olúwa, ẹ pọ orúkọ Jésù. Ìjọba tiẹ̀ mò ń fẹ́ o. Ìjọba àlàáfíà. Mo fẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí experience great things in my life. I want to begin to experience good things. Mi gbọ́dọ̀ mọ ìkorò mọ́. Nkòtálí àmàkùsà tálàbà. Mi gbọ́dọ̀ mọ ìbànújẹ́ máa ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Mi gbọ́dọ̀ mọ tó ń pè ní ìgbèkùn mọ́. Ẹ pe orúkọ Jésù. Wọnú ayé mi wá, bàbá. Ìnẹ́lì àmàṣọ́ndìyàbà. Wọnú ọ̀nà mi wá, bàbá. Ìndọ́lì àmọ̀ntọ́rì mi sè é. Wọnú iṣẹ́ mi wá, bàbá. Lèkéńdò lèmi kó bùrọ̀dàgàbà. Pọ orúkọ Jésù. Gbẹgbẹ Olúwa kó wọlé wá. Kó dénú agbára rẹ̀ nú ayé rẹ̀ lónìí. Ìdàríbà ó ṣàtẹlẹbọ̀. Kó dénú ògo rẹ̀ àti ẹwà rẹ̀ ní ọ̀nà rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Lord, come down in your power. Come down in your mighty hand. In the name of Jesus. In Jesus' name we pray. That it turn my mourning, turn into dancing. Olúwa, yí ìgbé ayé mi padà látòní lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, láti sìn yín. Olúwa, yí ìgbé ayé mi padà. Transform my life. Mo fẹ́ kí ayé mi kò ní kò tí mo wà yìí. Kò tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́ mọ́. Èmi ò fẹ́ lè mọ́. Olúwa, mo fẹ́ mọ́nú ayé mi. Olúwa, mú mi kúrò ní ipò tí mo wà yìí. Father, bring me out of this position. Ọjọ́ ń lọ, ọjọ́ ò dúró dè ọ́. Ee, kò bá dàgbà ọjọ́ bá pẹ́, ọjọ́ lè dúró dè yẹn ni. Kò bá dàgbà àṣìní sùúrù máa dúró dè ọ́. The only thing, the funniest thing, ọjọ́ ò dúró dolúwẹ̀. Bẹ́ẹ̀ ni ọjọ́ orí ń lọ. Bẹ́ẹ̀ ni agbára, strength olúwẹ̀ náà kò gbá náà mọ́ o. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Àkókò títọ́ ìdáyà màkúbà uṣàtà. Ó nà kí Ọlọ́run kó bẹ̀ orí inú ayé ẹsẹ̀. Màkólo mẹ́kú ṣe kẹtẹlẹbọ. Bàkóńtò lèmẹkẹlẹbà. Ó yà sọ fún Ọlọ́run aláyè. Ó nà kó bẹ̀ ṣiṣẹ́ inú ayé ẹ lọ́wọ́lọ́wọ́. Àǹdàyà bagaba. Lè sọ́ńtò lèmẹkẹlẹbọ. Ó nà kí Ọlọ́run kó mú ẹwọ́ bíire yẹn lọ́wọ́. Ó nà kí ìyanu yẹn kó ṣẹlẹ̀. Orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ nú ayé mi náà. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀ nú ayé mi náà. Ohun tó ń pè ní àṣeyọrí, ohun tó ń pè ní ìbùkún, kó ṣẹlẹ̀ nú ayé mi náà. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi náà o. Ní orúkọ Jésù. Ohun tó ń pè ní ìgbéga, ìtàtọ́, ohun tó ń pè ní testimony, ẹ̀rí ńlá níwájú gbogbo àwọn ènìyàn. Open your mouth and pray. Father, let it happen to me. Ní orúkọ, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọ̀nà àbáyọ síbi gíga, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọ̀nà àbáyọ síbi àṣeyọrí, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ní ire ńlá ọdún yìí, Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, wọlé nú ayé mi. Ogun kan wà, àkókò ló fẹ́ fi ṣòfò nú ayé ẹni. Ó sì mọ̀ pé ẹ filẹ̀, tó bá ti dé time kan, gbogbo kinní yẹn kò ṣeé ṣe mọ́ naturally, àfi tí Ọlọ́run bá reverse ẹ̀. Kò ní ẹ ó máa jẹ́ kéèyàn wà kò fẹ́ pa olúwẹ̀ o. Kò ṣe gbogbo ogun náà ló fẹ́. Mission náà ni pé kó destroy part of his mission náà. Nígbà tí èèyàn bá ronú ronú tí ò rí nǹkan kan, nǹkan mi àwọlé dé. Àkókò ló kọ̀ fẹ́ fi ṣòfò. Pàtó bá dúró tí time bá lọ́mọ lọ́wọ́, táyé ò bá ní mí nì a kò wà he was that person is going to live a depressed life. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo ogun afẹ́ àkókò ẹni ṣòfò láyé, ogun tó dó tì mí, tó fẹ́ fi àkókò mi ṣòfò, ìgbà tó yẹ kó yẹ tí ò fẹ́ kó yẹ, ibi tó yẹ kó dé tí ò fẹ́ kó débẹ̀, ogun afanisẹ́yìn tí tó fẹ́ fi àkókò ẹni ṣòfò, ní ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹgbiná sọ nínú ayé ọmọ mi. Ah, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi.
Ní orúkọ Jésù, ẹ pòórá. That the power that want to hold on to your time, that don't want to be have fulfillment in your life. Ecopat spirit of delay. Gbogbo àkógbogbo afàkókò ẹni ṣòfò. Ìndàyàdáyà ní orúkọ Jésù. Father, destroyed. Ní orúkọ Jésù. Ask the Lord to destroy gbogbo ẹ̀mí kẹ́mìí afàkókò ẹni ṣòfò ní ayé mi. Lepa every spirit endolemeketelebo masontolemekelebo. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Call the name of Jesus. Olúwa, mú mi lọ síbi gíga tí mo fẹ́ dé. Take me there, that place that I want to be in life. Olúwa, mú mi. There are many people in life with their desires of your heart. We're going to hear many people with their testimony. Òun ti pinnu òun tó fẹ́ jẹ́ láti kékeré rè, ó sì débẹ̀. Òun tó fẹ́ ṣe rèé, tó ń rò pé ó máa ṣe rèé, ọ̀run sì gbà láàyè. Ẹ pe orúkọ Jésù, ẹ gbé mi lọ síbi gíga mi lónìí. Take me there to my place in life. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti gbé wọn débi gíga wọn. They desire this in their heart, and before you know, that thing came to pass. Why struggling? Why parabolating? Why remain there? Ẹ pe orúkọ Jésù, ẹ gbé mi lọ síbi gíga mi. Take me there, O God. Ẹ gbé àwọn ọmọ mi lọ síbi gíga wọn láyé. Ó yẹ, ó yẹ, ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ẹ gbé mi lọ síbi gíga mi. Ẹ gbé mi lọ síbi gíga mi. Somebody pray. Sọ fún Ọlọ́run kó gbé ọ débẹ̀, ibi gíga ẹ láyé yẹn o. Ní orúkọ Jésù, ẹ gbé mi lọ síbi gíga. Àwọn olóore tí mo nílò, ẹ máa bọ̀ wá. The helpers that you need in the to fulfill that in your life, let them begin to come. Olúwa, gbé mi lọ síbi gíga mi. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, Olúwa Ọlọ́run alààyè, ẹ gbé mi lọ síbi gíga mi ní orúkọ Jésù. Somebody pray that prayer that Lord should take you there. Gbogbo agbára dín lọ́wọ́, ìwé ẹ̀mí olùdènà síbi gíga mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ìwọ agbára kágbára dín lọ́wọ́, ìwọ olùdènà síbi gíga mi, ìwọ ẹ̀mí kẹ́mìí, agbára kágbára ní orúkọ Jésù síbi gíga mi tó ń díbi gíga ayé àwọn yẹn lọ́wọ́, ẹ pòórá. Ohunkóhun tó ń díbi gíga lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ẹ mú mi lọ síbẹ̀ nínú ọdún yìí ni. Ẹ mú mi lọ síbẹ̀. Take me there in this prayer. Láti inú àdúrà yìí, ẹ mú wọn lọ síbẹ̀. Can you pray that Lord God of heaven should take you there? Ibi gíga tó yẹ kó dé, ibi gíga tó yẹ kó wà, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn ẹ̀ ṣí fún mi. Let the doors of that place, the higher place in life, open for me, my place of promotion. Ìwọ ọ̀nà, ọwọ́ lẹ̀kùn ẹ̀ ṣí fún mi. Ìwọ ilẹ̀kùn ibi gíga, ó ṣàmọ̀ ipò tó wà lónìí. Ẹ wọ́n tó lọ́kọ, kọ́lọ́n bá fún lọ́kọ. Wọ́n tó láya, tọ́lọ́n fún. Wọ́n tó bọ́mọ tó bímọ. Wọ́n tó níwèé gbèlú, kọ́lọ́n gbé ọ̀gá. There are many ways God can lift you up. You know that very thing. Ẹ mú mi lọ, ẹ gbé mi lọ. Ìwọ ilẹ̀kùn ẹ̀ ṣí. Ìwọ ilẹ̀kùn, the doors sí ibi gíga mi aláyé, ṣí, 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 ṣí. Ìwọ ilẹ̀kùn síbi gíga mi, ìwọ ilẹ̀kùn síbi gíga mi fún ayé àwọn ọmọ mi láàárọ̀ yìí, mo ké pè ọ́. Mo pa tó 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 torí mi ṣèkèrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó máa ṣí ń da yàrá eri mi kórè mi kórè mi sí. Orúkọ Jésù, lórúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn síbi gíga, ó yá, ṣí fún ayé mi. Ó máa kó tó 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 dé máa pa tètè. Orúkọ Jésù, kó ṣí. Ìwọ ilẹ̀kùn síbi gíga, soko ṣí, kó ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe, Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, gbàdúrà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi.
Ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Oníkàkégbè Ọlọ́run alààyè. Gbàdúrà, oníwọ̀ Ọlọ́run yóò dáhùn. Oníwà ṣohun tuntun nínú ayé àwọn èèyàn ló sọ Olódùmarè ńlá o. Àwọn èèyàn rẹ ti dé iṣẹ́ kan, Ọlọ́run alààyè. Mo fẹ́ kó bọ́ aṣọ ìyà nínú ayé wọn o. Gbogbo aṣọ òṣì, mo fẹ́ kó mú kúrò. Mo fẹ́ kó jẹ́wọ́ agbára rẹ. Ayé àmàkó tètè ní èrìàdà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ayayayayaya. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi ló ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, sọ fún Jésù. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi ti ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára lónìí. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Mo ní jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Mo ní jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé tó sìn. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Óyá óyá, jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ìnú ayé ò ní gbé ayé rẹ jẹ́ o. Óyá, jẹ́wọ́ agbára. Òmìnira ò ní mú ayé rẹ o. Jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ lu àtùpà ayé mi pa, Olúwa tó ń ṣe agbára náà. Owó àtùpà ìmọ́lẹ̀ mi ò gbúdọ̀ kú. Àtùpà mi ò gbúdọ̀ kú. Àtùpà mi ò gbúdọ̀ di òkùnkùn. Ìmọ́lẹ̀ ayé mi tàn. Ìmọ́lẹ̀ iṣẹ́ mi tàn. Ìmọ́lẹ̀ career yẹn kó tàn. Ojúmọ́ tuntun mọ́ báyìí. Kàràkàtà tuntun bẹ̀rẹ̀. Ó dẹ́ kó mọ́mu lófo ni o. Ó dẹ́ kó orí oore ṣe ń bẹ̀. Jẹ́wọ́ agbára inú ayé mi. Olúwa, nu agbára jáde. Mo sátọ̀ wá ni. Nítorí ayé mi ni o. Torí because of ẹ, nítorí ayé ọmọ mi ni. Because of my children. Torí ìwé ìgbélú mi ni. Concerning my papers. Torí ìrìn àjò mi ni. Ní orúkọ káyé mọ́ bá dúró, kójú mọ́ bá tì mí. Kó má bàa béèrè pé ìwọ Ọlọ́run mi dà. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Can you lift your voice and begin to pray? That Lord God of heaven to manifest his power. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́wọ́ agbára ńlá. Ní orúkọ agbára tí ń gbé ayé ẹni dìde. Agbára tí ń fa ọwọ́ ẹni sókè. Ní orúkọ Jésù. Agbára tí ń bá ẹni ṣe. Agbára tí ń tán gbogbo ẹ̀dùn ọkàn ẹni. That power that will meet your need. Olúwa, náwó agbára náà jáde. Ní orúkọ Jésù. Olúwa, náwó agbára náà jáde. Ọwọ́ agbára ńlá èyí tó bá gbogbo àìní pàdé. Ọwọ́ agbára ńlá èyí tó ṣí gbogbo ilẹ̀kùn gbogbo. Ọwọ́ agbára ńlá èyí tó dojú tì ọ̀tá. Ẹ baládùá mọ̀yáyàyàbà ṣàtọ́rì mẹ́gàdà boko frandakata lẹ́sẹ̀ntò lẹ́mẹsẹ̀tẹ̀. Ẹ pe orúkọ Jésù nínú oṣù yìí nẹ, nínú ọdún yìí nẹ, ní àkókò yìí nẹ, fún ìwòsàn mi nẹ, fún ìmúláradá mi nẹ. Somebody pray. Olúwa, náà agbára ńlá. Olúwa náà jáde sínú ayé àwọn èèyàn yìí. Ooo makaili misa olì mi kúndà làgàdà àgàdà.
Olúwa, náwó agbára ńlá, jẹ́wọ́ agbára ńlá, jẹ́wọ́ agbára ńlá, jẹ́wọ́ agbára ńlá ní orúkọ Jésù. Jẹ́wọ́ agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀tọ́ mi tó bọ́ sí fún mi, ẹ̀tọ́ rẹ as a child of God to prosper. Olúwa, jẹ́ kí ẹ̀tọ́ mi tí mò ń dù ní ọdún yìí tó bọ́ sí fún mi. All what you are believing God this year should come for you. Ojú ò gbúdọ̀ tì mí. Èmi náà fẹ́ bímọ, mo fẹ́ bímọ Ọlọ́run. Èmi náà fẹ́ rọ́kọ, èmi náà fẹ́ lọ́kọ. I don't know what that's your needs. I don't know that very thing that you are trusting God for. You are the one that you know it. Ó mọ tó ń dùn, ó mọ tó fi ń sunkún. Olúwa, mo fẹ́ ṣàṣeyọrí. Olúwa, mo fẹ́ jẹ́ èèyàn. Mo fẹ́ jẹ́ mọ́mi gidi o. Mi gbọ́dọ̀ di ayagbẹ́ntúnu lé o. Èmi náà fẹ́ rí ọwọ́ yọ. Mo fẹ́ di daddy gidi. Èmi náà fẹ́ di daddy gidi. Mo fẹ́ rọ́wọ́ yọ. Mo fẹ́ di daddy ní orúkọ Jésù. Ẹ bẹ́ẹ̀, mo fẹ́ jẹ́ afúnni. Mo fẹ́ jẹ́ alábòkún fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ohun tó fẹ́ jẹ́ láàárọ̀ yìí, ojú ò gbọ́dọ̀ tiẹ̀. Ó máa ka tàtàtà ló ṣe ń tó lẹ́mi sẹ́ńtìlẹ̀ bọ̀. Kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ọ̀nà rẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ilé rẹ̀. Ẹ kú orúkọ Jésù. Olúwa, kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ilé mi sẹ́ ní orúkọ Jésù. Kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Àyàyà àyàyàyà àhà yekada madada badagaba ailiba lakondia lablando leprendose ṣeyano ní orúkọ Jésù. Ikopola ṣètẹ́lẹ̀ fisayo mikoli mikada ṣàdólì mikoteria lè pẹ. Olúwa yóò mú ìbànújẹ́ kúrò nínú ayé ẹ. Makunda labaku ṣàdẹ wà ilé mi kó blakata ṣèǹdólébẹ o. Ẹ pọ orúkọ Jésù làkíndólébẹ o. Kó Olúwa kó mú ìpọ́njú kúrò, kó Olúwa kó mú ìdààmú kúrò ní orúkọ Jésù. Mú kúrò nínú ayé àwọn èèyàn, mú kúrò nínú ayé àwọn èèyàn, mú kúrò nínú ayé àwọn èèyàn, mú kúrò nínú ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Mú kúrò lórí iṣẹ́ àwọn èèyàn ní orúkọ Jésù. Mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Mú ìbànújẹ́ kúrò. Take it away, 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 take it. Gbogbo irúgbìn òkùnkùn, take it away in the name of Jesus. Eré wọn kọ́ ní gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, mú mi jọ láàrẹ. Wọ́n yẹ pé kò kàn ń gbọ́ pé Ọlọ́run lè ṣe, Ọlọ́run lànà òkun, Ọlọ́run wa bá tinú mẹ́wù sàn, Ọlọ́run lájà afọ́jú, Ọlọ́run ṣe lé báyìí. Olúwa, jẹ́ kí n mú mi jọ láìwọ Ọlọ́run. Èmi náà fẹ́ mọ bó ṣe rí àti lọ́mọ láyé. Èmi náà fẹ́ mọ̀. Olúwa, mú mi jọ láàrẹ. Èmi náà fẹ́ rọ́wọ́ yọ bí bàbá. Bẹ́ẹ̀ ni, Olúwa, mú mi jọ láàrẹ. Èmi náà fẹ́ gun mọ́tò gidi o. Kò ṣe bá mi tì. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń tì. Bẹ́ẹ̀ mo fẹ́, èmi náà fẹ́ kò ní mi rent. Èmi náà fẹ́ jẹ́ afúnni pé ẹ jọ ẹ ló ṣé mo lè rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ẹ́n, ó lọ kó tán ayé ẹ lónìí. Ẹ báwo wá ní mi tiẹ̀? Ẹ èmi náà fẹ́ kó fìdí mi múlẹ̀ lórílẹ̀‐èdè tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, to establish kó pé wọ́n lọ tún bọ̀, wọ́n tún bọ̀, kó tún gbójú window sáà. Mi wà bí iṣẹ́ lé ní kí ló dé? Wọ́n lọ ń check lọ́hùn yẹn. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ẹ kó rọ́mọ, kó rẹ àdúgbò ọmọ ní pé kó gbúdọ̀ ọmọ, kó tún rọ́mọ, kó tún sunkún. Ẹ pé bàbá, mo fẹ́ ṣayé àwọn ọmọ yìí sí. Olúwa, mú mi jọ láàrẹ bàbá. Ah, eli àmàkóso tó lè mẹ́kẹ́tẹ̀. Olúwa, mú mi jọ láàrẹ. Oh, let me tap in your resources. Let me enjoy the benefit that's in you. Ẹ pe orúkọ Jésù nínú oṣù ìkọ́dún tó parí. Mú mi jọ láìwọ Ọlọ́run, wọ́n tó ní ohun gbogbo lódùlódù. Ó màkàílì màsáìdá àìlìmí ndàlí àǹdà. Orúkọ Jésù. Olúwa, mú mi jọ láàrẹ. Olúwa, mú mi jọ láàrẹ. Olúwa, mú mi jọ láàrẹ. Mú àwọn ọmọ mi jọ láàrẹ. Somebody pray that prayer. Ló tẹ́kẹ́tẹ́lẹ́ masandiaba. Orúkọ Jésù nínú àdúrà, mú mi jọ láàdúrà. Ó mà kó tata. Orúkọ Jésù dára mi tó wà. Olúwa, mú mi jọ láàrẹ lórúkọ Jésù. Orúkọ Jésù. Ó dán kọ́lọ́run kó mú ọjọ́ láàrẹ. Èlé àmàkútàtà. Orúkọ Olúwa kó pè ọ́. Orúkọ Olúwa kó pè ọ́ níbi àdúrà. Orúkọ Olúwa kó jà fún ọ. Ó màkàrí màsàgà. Orúkọ Olúwa kó mú ẹ̀tọ́ tiẹ̀ jáde. Ah, ó mú ọ débi ayọ̀ yẹn. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àǹdàkàtà ló sọ́ńtótótó tẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Ó dán kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ó dán kí ọwọ́ ọ̀tún Ọlọ́run tí ń ṣe agbára kó wọrí.
Ó ná kí ọwọ́ ògo kó farahàn. Ó ná kí ìgbéga ẹ kó dé. Ìgbéga tó ń dóde ayé rẹ, tí ayé rẹ ń dóde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀ yìí, bàbá, mú mi jọ láàrẹ ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ògo bú jáde, ìyanu ṣẹlẹ̀, ìbànújẹ́ wọlẹ̀ ní orúkọ Jésù. Àǹdà yàbà kó bẹ̀tẹ̀ gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bíbélì sọ bẹ́ẹ̀. Gbogbo ènìyàn sọ pé sẹ́ ọlọ́lá ni ọ́, bàbá mi, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi o, bàbá. Nínú ayé ẹ̀ náà ti lè rọ́ Ọlọ́run. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ó yá, ó yá ó. Gbogbo ènìyàn sọ pé ọwọ́ rẹ̀ dà, ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi, bàbá, bàbá mi. Gbogbo ènìyàn sọ pé, sọ bẹ́ẹ̀, ọlọ́lá ni ọ́, alágbára ògo. Ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbàdúrà, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi, bàbá. Ọlọ́run kò hàn nínú ayé rẹ̀ tọmọtọmọ. Olórí ni ọ́, ò kì í ṣe láyé. Ó nà kó ṣe nínú ayé yìí. Ó nà kán bẹ́ẹ̀ kí o kú oríire. Ó nà káyé bẹ́ẹ̀ yọ̀sẹ̀. Ó nà kí ìyanu kó ṣẹ̀ nínú ayé rẹ̀. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, Olódùmarè. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi o, bàbá. Óyá, óyá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, bàbá mi o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ilé mi o, bàbá. Nínú oṣù yìí, nínú ọdún yìí, nínú ayé kan tí a wá yìí, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, Jésù. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ìwọ wí bẹ́ẹ̀. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ilé mi o, bàbá. Óyá, óyá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, ẹlẹ́dàá mi o. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ilé mi o, bàbá. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Gbogbo tí ń bẹnu àgọ́ ara rẹ̀, ètò jẹ́ táyé fi pamọ́ síbẹ̀, ọ̀run kò lè jáde. Sàmì dáadáa, àmín. Gbogbo tí ayé fi pamọ́ sí ọ lára, as long tó bá wà ń bẹ̀ yẹn, ìṣeré jìnnà. Mo pa ní àṣẹ lónìí nípa agbára àjíǹde, kó Olúwa kó lè jáde, àmín. Whatever thing that's in your body that is holding you, gbogbo táyé fi pamọ́ sí ọ lára, lórúkọ Jésù, nípa jíjẹ oúnjẹ ni, nípa ohunkóhun tó gbà wọlé, nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ní orúkọ Jésù, ọ̀run lè jáde. Abínú ayé ẹ̀, ètò fi nǹkan sí ọ lára, Olódùmarè lè jáde, kó wọlẹ̀ lọ ni, kí òun náà wọlẹ̀ lọ, kí iná mú ni ẹ, kí bó ṣe ń jáde, kí iná mú ni, kó jóná, kí iná mú, kó parẹ́, kó ṣègbé, kó sọnù. Ìkàpà tó má ṣe padà, kó má ṣe gbérí ní orúkọ, má ṣe fọhùn mọ́. Ohun táyé fi sọ lára, ní orúkọ that's in your body, ní orúkọ ètò wà ní ayé ẹ, ní orúkọ Jésù, ọ̀run lè jáde. Àlejò ní jáde lórúkọ Jésù. Ó ní àyà yóò pa nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n sì gbẹ̀gbó jáde ní orúkọ Jésù. Látọ̀ntò tó fi sí ọ lára wá ìdáyà, ó yá, gbiná sọnà, pòórá. Ó yẹ ní ìsinmi, ó yẹ ní ìsinmi.
Ó yá, ní ìsinmi. Ó yá, ní ìsinmi. Ojú ò ní tì wá. Ó yá, lọ rí rere gbà. Lọ ṣe rere láàárọ̀ yìí. Ebi ò mọ̀ ń tẹ́ tọ́lọ́run wá fún. I don't know why you are here, but ẹni tó mọ̀ ó mọ̀ tí ṣe Jésù kó bá ọ pàdé. Let him meet at you at the point of your need. Láàárọ̀ yìí, ẹni tó lágbára ó mọ̀ ń tẹ́ wá. He knows that very thing that you need. Ó máa ní rẹ ní orúkọ Jésù kó bá ọ pàdé. Ní orúkọ Jésù, kó bá ọ pàdé. Jésù tẹ wojú ẹ láàárọ̀ yìí, ní orúkọ Jésù, kó ta ìmọ́lẹ̀ sí ọ̀nà yẹn. Ó yẹ rí ìyanu eléyìí o, ẹ rí ògo eléyìí, ẹ ní gbàgbànú àdúrà àyàyà màsíndòlìmẹ ooo mẹkó bàtà lè sọ́ńtòlìmẹ sí kòdà. Ó ní gbàgbànú àdúrà ní orúkọ, ó ní sọnù. 1972 màyírí mẹ́kó pẹ̀lẹ́sẹ̀, ó ní sọnù. 1972 mẹ̀yìí mẹ́kó bilakata, ó ní sọnù. Lèkẹ́lì mẹ́kó pẹ̀lẹ́à, ó ní sọnù. Ire Olúwa kó dé bọ̀ wá. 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 Ìṣe kó sojú ẹ. Ìṣe rẹ kó sojú ẹ. Ìṣe rẹ kó sojú ẹ. Ní orúkọ agbẹ́ndá òní ọgbẹ́dá o, àjíire òní jíire rẹ gbé. Ní orúkọ Jésù, lọ rí ire Olúwa, lọ rí ògo Olúwa, lọ rí ẹwà Olúwa, lọ rí ìbùkún Olúwa. Ire Olúwa kó tọ̀ ọ́ wá. Ayọ̀ rẹ kó pọ̀ rẹpẹtẹ. O ò ní sunkún, o ò sì ní banújẹ́. Olúwa kó gbé ọ níjà. Ọwọ́ Olúwa kó ràn yín lọ́wọ́. Gbogbo èèyàn yẹ lọ ṣe rere. Ẹ gba ìtúsílẹ̀. Receive your deliverance. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Nǹkan ọmọ rẹ ò ní sọnù. Nǹkan ọmọ wa ò ní sọnù. Ààbò dájú. Bí ọdún yìí ṣe fẹ́ parí, àní sunkún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú ó ti ọ̀tá o. Ire Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Á délẹ̀ lérí. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kí ayé yín kó rí ìbùkún Olúwa. Kí ìbùkún Ọlọ́run kó tẹ̀lé ọ̀nà yín o. Jésù Olúwa wa. Àmín. I believe you can still hear me. Mo lérò pé ẹ lè gbọ́ mi. If you can still hear me, say you can hear me. There's no need to bother ourselves on that anymore. Let me just put this one in. But if you can still hear me, say you can hear me. Tẹ́ bá sì lè gbọ́ mi, ẹ sọ pé ẹ lè gbọ́ mi. Let me look at it. Ǹjẹ́ ẹ sì lè gbọ́ mi àbí? Yes, okay. Okay. Hallelujah. So ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ by God's grace. Àdúrà wa gbà o. And also this Friday, by God's grace, we have our praise night, which if you are in the metropolitan area, right, I'm personally inviting you to come and worship with us. So about ní area B at 3450 Laurel Fort Smith Road, just 3 hours praise before Jehovah God. I know the Lord Jehovah God will answer us in every areas of life. Àdúrà wa gbà, ojú òní tiwa o. Ìjáde rẹ lọ́sẹ̀ yìí kó jáde sí rere o. Kọ́lọ́run kó mú business yẹn dàgbà. Kí Ọlọ́run kó wọnú ẹ̀ lọ. Iṣẹ́ rẹ, iṣẹ́, as you are working this week, k'Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ rẹ. Let your work of your hands be blessed. Olúwa rẹ pé òun ó bùkún iṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ ọwọ́ rẹ kó ní ìbùkún. Iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún o. Bá a ṣe fẹ́ jáde ní ọ̀sẹ̀ yìí, iṣẹ́ ọ̀sẹ̀ yìí àti gbogbo iṣẹ́ tá a ṣe láyé kó ní ìbùkún, kó ní èrè. Ká wá fi ìjọba Ọlọ́run ṣe èrè jẹ́ o. Ká má ṣe sọ ìjọba Ọlọ́run nù o. Bẹ́ẹ̀ la rí o. Jésù Kristi, Olúwa tá agbára wa. Àmín, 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 àmín. You are blessed and highly favored. See you later on in the morning. God bless you. Bye bye, everyone. Thank you for being here. Bye bye. Olúwa ṣe mí lóore